Gbọ́ o, ó sọ̀rọ̀ sí òkun, òkun pínyà. Mo ní ó sọ̀rọ̀ sí ọ̀gbẹlẹ̀, ó mómi wá. Ó sọ̀rọ̀ sódì Jẹ́ríkò, ó wó wóm wóm wóm. Mẹ́bí ó sọ̀rọ̀ sóòkù ọjọ́ kẹrin, ó dìde ńlẹ̀. Ó sọ̀rọ̀ sí àpáta, ó mómi wá. Gbogbo ènìyàn wá gba ìtura. Ó sọ̀rọ̀ sí òkun, òkun pínyà o. Bàbá mi, ọkọ mi, olúwa mi, olówó orí mi, ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Mo ní ó sọ̀rọ̀ sí òkun, òkun pínyà o. Ó sọ̀rọ̀ sódì Jẹ́ríkò, ó wó wóm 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 wóm. Ó sọ̀rọ̀ sí ọ̀gbẹ́ ilẹ̀, ó mómi wá. Má ṣàìwá sọ̀rọ̀ sí gbogbo ìṣòro ayé mi. Má ṣàìwá sọ̀rọ̀ sí gbogbo ìṣòro gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Má ṣàìwá sọ̀rọ̀ sí gbogbo ìṣòro gbogbo wa. Ó sọ̀rọ̀ sí òkun, òkun gbọ́ o. Elétí ìlú kára bí àjèrè. Ó sọ̀rọ̀ sí ọ̀gbẹ́ ilẹ̀, ó mómi wá. Bàbá mi, sọ̀rọ̀ sí gbogbo ìṣòro ayé mi kí wọ́n gbọ́, kí wọ́n fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run nínú àwọn ọ̀run ó sọ̀rọ̀ sí òkun, òkun pínyà fáwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́ ọjọ́sí. Ó sọ̀rọ̀ sí ọ̀gbẹ́ ilẹ̀, ó mómi wá. Ó sọ̀rọ̀ sí àpáta, àpáta máa mú omi jáde, ara wá tu gbogbo àwọn ènìyàn pátápátá. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ìwọ ló sọ̀rọ̀ sí òkú ọjọ́ kẹrin lọ́jọ́ tá à ń wí yìí, ó máa gba ẹ̀mí ìyè. Ó tún sọ̀rọ̀ sí gbogbo àwọn egungun gbígbẹ pátápátá, gbogbo wọn wá ṣarajọ pọ̀, wọ́n wá di ẹran ara ọ̀tun. Ah, kí ló lè ṣe? Kò kúkú sí. Ọlọ́run àwọn ọlọ́run, ògbénu wúndí aṣọlá, ògbénu ọmọ ènìyàn fọhùn, gbanigbani tí à ń sáyá. Ó sì sọ̀rọ̀ sí gbogbo ìṣòro ayé mi kí wọ́n wá fi ẹsẹ̀ fẹ́. Sọ̀rọ̀ sí gbogbo ìṣòro ayé gbogbo ojú tó ń wò mí tí wọ́n ti darapọ̀ mọ́ mi lénìí, tájọ sọ̀rọ̀, tájọ ṣètò sí gbogbo ìṣòro ayé wọn kí wọ́n fi ẹsẹ̀ fẹ́, nítorí pé ìwọ nìkan náà ló lè sọ̀rọ̀ tí sì máa rí bẹ́ẹ̀ náà ni. Ẹ wá ṣe kájọ gbójú ayọ̀ sókè, kájọ máa wo Aláùrábí wípé kó sọ̀rọ̀ sínú ayé wa, ó sì di dandan yóò sọ̀rọ̀ náà ní láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Káàárọ̀ Oòjíire lórí Kaftan Television Yorùbá tiwa náà ni. Ẹ sì mọ̀ pé abala tẹ́ ẹ bọ́ sí báyìí, òun náà ni abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá Ọ̀nàbàjò, olólùfẹ́ tiyín gangan. Ẹ sì jẹ́ kí n máa kí gbogbo àwọn akẹgbẹ́ mi láti ilé agodo wa ní Oǹdó wípé ẹ kú fọmọnìyàn ṣe, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú wótòwótò tẹ̀ tí ń tò látòórọ̀, a ò ní ṣì í sọ láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, ẹ ti mọ̀ pé ní gbogbo ọjọ́bọ̀ tá à ń pè ní ọjọ́ Thursday, tí ẹ bá ti rí èmi àti àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ akíkanjú náà lẹ́jọ́ máa ń rí àwọn ògbóǹtarìgì ọmọ tí wọ́n ń fi ara wọn ṣe nǹkan ẹyọ kan tàbí méjì náà ní àwùjọ wa náà lẹ́jọ́ máa ń rí. Ọgbẹ́ ọ̀jẹ̀ wẹ́wẹ́ tá a jọ máa sọ̀rọ̀ lénìí, akíkanjú ọmọ tá a jọ máa sọ̀rọ̀ lénìí, ó ti wà ń kàlẹ̀, ó ti wà ń digbí pẹ̀lú mi nílé àgọ́dọ̀. Ṣùgbọ́n ẹ ti mọ abala tó sún kàn báyìí, abala ìgbani nímọ̀ràn. Ọ̀rọ̀ mọ̀ràn tí mo mú wá fún wa lénìí ó lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ kéékèèké. Wọ́n ní jẹ́ ọmọlúàbí, jẹ́ ọmọ rere. Àkórí ọ̀rọ̀ ìmọ̀ràn mi lè tèní nìyí. Irú ọmọ wo nìwọ jẹ́? Ìwọ ọmọ tó ti darapọ̀ tó ń wò mí, tó jẹ́ ọmọ lábẹ́ òbí. Irú ọmọ wo lo jẹ́? Ṣé ọmọ tó múnú òbí dùn ló jẹ́? Ṣé ọmọ tí òbí lè fi yangàn ló jẹ́? Àbí pàpàǹlági ọmọ? Tán bá dárúkọ ẹlẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ, ṣé ó máa bú sẹ́rìn ni àbí ó máa pòṣé? Bọ́n bá dárúkọ ọmọ mi lẹ́gbẹ̀ẹ́ ìyá rẹ̀, yóò sì wọ́ṣẹ́ ṣàràṣà. Bẹ́ẹ̀ bá ní kí ló dé, yóò ní sọ́mọ wá làwọn èèyàn, sọ́mọ làwọn èèyàn. Bẹ́ẹ̀ sì dárúkọ ọmọ mi lẹ́gbẹ̀ẹ́ ìyá rẹ̀ ní ó bú sẹ́rìn, tí ó máa rẹ́rìn, tí ó máa sọ pé Elédùmarè ó ṣe ọjọ́ tó o fi ọmọ yìí ta mí lọ́rẹ, mo dúpẹ́ dúpẹ́. Irú ọmọ wo nìwọ fẹ́ jẹ́? Ṣé ọmọ tí wọ́n máa dárúkọ lẹ́gbẹ̀ẹ́ ìyá ẹ̀ tó máa wọ́ṣe ni?
Àbí ọmọ tó máa dárúkọ lẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀ tí ó ṣàgbádá báyìí, tí ò ní ọmọ mi nù. That's my son, that's my daughter. Ká jẹ́ ọmọlúàbí, ọmọ tó ń gbọ́ràn sí bàbá lẹ́nu, ọmọ tó ń gbọ́ràn sí ìyá lẹ́nu, ọmọ tí wọ́n máa ń bá wí tí kì í warùnkì. Àwọn Yorùbá máa ń pa á lówe, wọ́n ní ọmọ tí wọ́n bá ń bá wí tó bá ń warùnkì, wọ́n ní ó ṣetán tí ó parun. A ò ní parun láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ìwọ tó ń wò mí tó jẹ́ ọ̀dọ́mọdé, ò ní parun. Kì í ọ̀rọ̀ mi tí mò ń sọ yìí kì í sì ṣe ọ̀dọ́mọdé nìkan. Gbogbo àwa tá a sì ní ìyá, tá a ní bàbá, tá a sì ní alágbàtọ́, tá a ní alámòójútó, ọmọ náà la sì jẹ́. Ẹ jẹ́ ká jẹ́ ọmọ tó ń gbọ́ràn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́langba míì tí wọ́n ti yọrí díẹ̀, wọ́n á ní ẹ lè bá mi sọ ọ́, mummy, I'm an adult. Bí àwọn eléèbó ṣe sọ, wọ́n ní I'm an adult. Ah! Ó ṣeé ṣe kó jẹ́ I'm an adult pé o ti dàgbà, o ti tójú bọ́, ṣùgbọ́n ìgbọ́ràn ó sì sàn ju ẹbọ rírú. Wọ́n ní ìfetísílẹ̀ ó sì sàn ju ọ̀rá àgbò. Gbogbo àwọn tí wọ́n bá ń bá wa wí, tí wọ́n bá rí wa pé a fẹ́ máa fẹsẹ̀ lọ sóko ìparun, tá a bá sì rẹ́ni bá wa wí, ó sì dá ká sì gbọ́. Ẹ jẹ́ ká jẹ́ ọmọ tó ń gbọ́ràn lábẹ́ àwọn alábòójútó wa. Ohun tó dáa ni, ohun tó máa mú àwa náà wúlò fún ara wa lẹ́yìn wá ọ̀la, òun náà leléyìí. Ètò Káàárọ̀ Oòjíire ó sì ń tẹ̀ ẹ́ síwájú lórí tẹlifíṣọ̀n Kaftan Yorùbá náà la wà, tá a ti ń dábìí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òwe. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn-ún kí n lè fẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti akíkanjú, ọ̀dọ́mọdé, akíkanjú náà la jọ ń padà bọ̀ lórí ètò. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń bọ̀. Orí ètò Káàárọ̀ Oòjíire lẹ́ṣin wà pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Èdìdí Ìfẹ́ Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ẹ ti mọ̀ wípé abala ìjíròrò òwúrọ̀ òun náà la wà lórí Kaftan Television Yorùbá tiwa. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo ní èmi àti ọ̀dọ́mọdé alákínkanjú kan náà la jọ máa padà dé. Nígbà tí n bá fi máa padà dé, mo sì ti wá dé báyìí. Ọ̀dọ́mọdé tá a jọ máa sọ̀rọ̀, ó ti wà ń kalẹ̀, ó ti wà ní digbí. Ẹ like kẹ́ ẹ ti máa sáré sọ pé òun náà dà, òun náà dà. Òun náà rèé. Ọ̀dọ́mọdé akínkanjú tí mo gbà lálejò lénìí, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé ma.
Ṣé dáadáa lẹ dé? Mo ti ẹ̀ rí yín tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ ró dẹ́dẹ́dẹ́dẹ́, tẹ́ ẹ tún kọ̀ dúdúdú, ẹ tún dé fìlà.
Bẹ́ẹ̀ ni.
Ah! Ó ga. Bó fìlà yín yìí bí bó ló ṣe bá dé ná? Ta ló bá yín dé fìlà yín tó ṣe dáadáa?
Ah, èmi ni mo dé fìlà mi fún ara mi. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ dé fìlà yín dáadáa báyìí. Ta ló wá ra fìlà yìí fún yín ná?
Daddy mi ni.
Ah, daddy mi. Ó dáa. Daddy mi. Ẹ má ti jà sọ̀rọ̀ jù. Àwọn aráalé wọ́n fẹ́ mọ̀ yín. Ẹ bá ń dárúkọ ti yín fún àwọn aráalé tó ń wò yín.
Orúkọ tèmi ni Abigail Olúwaṣeyìfúnmi Fájùmọ̀, the girl child rights activist and a brand influencer.
Ah, ah, mọ́ mi, ẹ wálé o. Ah, kí ni? Ẹ come back. Orúkọ tiyín ni Abigail
Olúwaṣeyìfúnmi
Olúwaṣèyí fún mi Fájùmọ̀.
Fájùmọ̀. Yes, ma.
Ègẹ́lì kí lẹ tún wá pè ń sìn?
Girl child rights activist.
Kí láti tún wọ̀nyàn ní Yorùbá báyìí o? Ajìjàgbara fún àwọn ọmọbìnrin.
Yes, ma.
Àti
Brand influencer.
Brand influencer. Ẹ mọ̀ ń polówó ọjà fún àwọn ilé iṣẹ́ ńláńlá.
Yes, ma.
Ẹ̀yin wá dàbí bí brand influencer wọn. Ká ló bá wọn, àbí?
Yes, ma. Yes, ma.
Ó dáa. Abigail Fájùmọ̀, ẹ ti máa tó bí ọmọ ọdún mélòó?
Ah, I'm 12 years, ma.
Ẹ ti tó ọmọ ọdún 12.
Yes, ma.
12 years old. Bí kíláàsì wo lẹ wà báyìí?
Mo wà ní JS1, àmọ́ ní September 21st, Máa lọ sí JS2.
Ẹ wà ní JS2.
Yes, ma.
Ọlọ́run á túbọ̀ máa bá mi ti yín sókè àti sókè sí i. Ní JS2 tẹ wà yìí báyìí, kí ni kí tí ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, subject wo lẹ like jù ní class?
Mo like English language, èdè Gẹ̀ẹ́sì.
Like èdè Gẹ̀ẹ́sì, kí ló dé? Ṣé torí pé èdè Gẹ̀ẹ́sì kò ní plus one plus two is equal to zero, àbí torí kí ni, torí kí lẹ ṣe like èdè Gẹ̀ẹ́sì?
Mo like èdè Gẹ̀ẹ́sì nítorí pé iṣẹ́ mi tí mò ń ṣe, ọ̀rọ̀ sísọ ni. So tí bá kọjú sí English language yẹn, èdè Gẹ̀ẹ́sì yẹn, màá túbọ̀ mọ̀ sí dáadáa.
Túbọ̀ máa mọ̀ sí dáadáa.
Yes, ma.
Mo gbọ́ nǹkan kan nísìnyí ní iṣẹ́ ọ̀rọ̀ sísọ. Àwọn iṣẹ́ wo gangan lẹ máa ń ṣe gẹ́gẹ́ bí ajìjàgbara fún àwọn ọmọbìnrin?
Yes, ma. Okay. Mo máa ń polówó fún àwọn real estate kan, gospel ministries àti àwọn schools mélòó kan. So mo ní àwọn notable companies tí máa ń advertise fún. Máa advertise fún wọn and
Ẹ máa advertise fún àwọn company, à ń talẹ̀, à ń talé, àwọn kan wà tẹ̀ ẹ́ advertise fún àwọn ṣọ́ọ̀ṣì, àwọn ilé ìwé.
Yes, ma. Yes.
Ẹ tún sọ ń sìn pé ẹ tún máa ń sọ̀rọ̀. Kí ni àwọn nǹkan tẹ tún máa ń ṣe?
Bẹ́ẹ̀ni ma. Mo máa ń jó, Mo dẹ̀ máa ń kọrin.
Máa ń jó. Ẹ̀ ń jó, ẹ tún ń kọrin, ẹ̀yin nìkan tán.
Yes, ma. Yes.
Ẹ ò, láti bí ọmọ ọdún mélòó lẹ ti bẹ̀rẹ̀ sí ní máa jó, tẹ sì ti tún ń kọrin?
Láti ọmọ ọdún 5.
Bí ọmọ ọdún 5 lẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin, tẹ tún ń jó.
Yes, ma. Yes. Bẹ́ẹ̀ni ma.
Méjèèjì papọ̀. Talent ijó yìí, talent ijó yìí, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ni ma.
Ńbo lẹ ti rí talent ijó, àbí ẹ kàn ṣáà fẹ́ràn láti máa jó ni?
Lákọ̀ọ̀kọ́, Ọlọ́run ló fún mi ní gift láti máa jó.
Olúwa ṣé.
Lẹ́ẹ̀kejì, láti daddy mi ni mo ti gbà.
Lẹ ti gbà ẹ gbàjó.
Yes. Ni mo ti mú jó.
Daddy, ẹ ṣé o, tí ẹ bá ń fún ọmọ mi ní wọ́n gbàjó, ọmọ níjó gbàjó gẹ́gẹ́. Nígbà ẹ wá gbàjó lọ́wọ́ daddy yín, kí lẹ wá gbà lọ́wọ́ mummy yín òjé?
Bẹ́ẹ̀ni ma. Mo gba kíkọrin lọ́dọ̀ mummy.
Ah! Ẹ try, ẹ pàtẹ́wọ́ fúnra yín, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Ẹ tí ẹ jẹ́ ọ́fíìsì bí kan, ẹ gbàjó lọ́wọ́ daddy, ẹ wá gba kíkọrin lọ́wọ́ mummy. Kí ni ká ṣe o? Kí ni ká ṣe o? Ká tí ẹ fi kí àwọn ọ̀dọ́mọdé tí wọ́n ń wò yín lórí Kaftan Television Yorùbá yìí, ẹ tí ẹ bá ń kọrin kan ká fi kí wọn ná, wípé wọ́n kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni ma. Okay. When I am down.
Ah, ẹ dúró ná, ẹ wálé. You are not down now. You are up. Ẹ mọ orin Yorùbá kankan tẹ́ ẹ bá wa kọ, ẹ̀yin ọmọ ilé èbó, èbó fìtìn fìtìn. Ẹ kọrin Yorùbá kan fún wa. Ẹ mọ ìyá ní wúrà iyebíye.
Okay.
Ṣé ẹ mọ̀ yùn?
Bẹ́ẹ̀ni ma.
Ó yá, ẹ kọ ẹ̀ ká gbọ́.
Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún mi fóṣù 9.
Fóṣù 9.
Ó pọ́n mi fọ́dún 3. Ìyá ní wúrà iyebíye tí a kò lè fowó rà.
Iyebíye. Ah, ẹ ṣeun, àlejò mi pàtàkì Abigail Fájùmọ̀, ajìjàgbara fún àwọn ọ̀dọ́mọdé, sọ̀rọ̀sọ̀rọ̀, oníjó, òǹkọrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ sì mú mi rántí bí mo ṣe gba ọmọdé kékeré kan lálejò náà rí lọ́jọ́ wọn àná. Bá ní kókó ìyá ni wúrà iyebíye, lọmọ bá ní ìyá ni wúrà bíyebíye. Ẹ dákun ẹ̀yin ìyá wa, ẹ já máa kọ́ àwọn ọmọ wa náà ní èdè Yorùbá, ká sì tún máa kọ́ wọn náà bí wọ́n ṣe ń kọ àwọn orin wa, orin ilẹ̀ wa lọ́kọ̀ọ̀jọ̀kan. A ṣì wà lórí ètò Káàárọ̀ Oòjíire ní abala ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá. Ọ̀dọ́mọdé tí mo gbà lálejò òun náà sì wà ń kalẹ̀, ó wà ń digbí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká délé agbára, ká lọ fẹsẹ̀ rajó díẹ̀, à ń bọ̀, ẹ kú kalẹ̀.